Tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́. Kó rántí pé kedere ni lójú Ọlọ́run ọba mi òkè. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́. Ẹni ṣe rere táyé òpó ń ṣe ká, Ọlọ́run ló mọ̀. Èèyàn tó ṣe kan táyé òpó ń ṣe, Ọlọ́run lóye. Nábì ń sọ pọ̀run mà ló mẹ́ni tí ó là. Ṣe bọ́ Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́. Ní orúkọ gbogbo olórin Islam all over the world, à ń kí Aláàjì wa King Dr. Saheed Òṣùpá Olúfimọ Mátàgbàmọ́lẹ̀ wípé wọ́n kú ọjọ́ bí òní, ẹ̀mí gígùn, àlàáfíà fún bàbá.
Akóredé ló ń ṣọjọ́ bí o, àṣeṣe tún ṣe òṣùpá mi o, òṣùpá tíátíá o, àṣeṣe tún ṣe òṣọdún èyí o, wàṣọpọ̀ ọdún láyé, àṣeṣe tún ṣe ìgbà ọdún kan o, ìṣẹ́jú kan ní fún ẹsẹ̀ o, àṣeṣe tún ṣe Saheed Òṣùpá o, ọmọ tí Agbájé lọ́lá, àṣeṣe tún ṣe.
Sídọ̀bí Saheed yóò ti lé lọ́dún àṣẹ ìṣàmọ́dún. Báàmù mi òun àti lé lọ́dún àṣẹ ìṣàmọ́dún. Òṣùpá bó ṣe wálé lọ́dún lónìí òní fẹ́yìí ṣàṣe mọ́ o. Nínú ọlá ńlá nínú ìdẹ̀ra. Ẹni ní òkú ọmọ àṣàjọ ẹkú máa ní. Ẹni ní òtẹ́ wọn máa tẹ̀ tọ̀ràn ta. Òní ṣubú lọ́lá Òṣùpá mi Saheed mi.
Èní lọ́jọ́ ìbí ẹ, Òṣùpá eléré ńlá. Èní lọ́jọ́ ìbí ẹ, Òṣùpá eléré ńlá. Alhaji Saheed Àyìnlá tí ń jẹ́ Saheed, mo tọrọ ẹ̀mí gígùn fún o. Èní lọ́jọ́ ìbí ẹ, Òṣùpá eléré ńlá. Haji Saheed oníkú lọ́la mọ ọmọ tọ́ra lọ́la Rasulullah.
Ta ló ń ṣọjọ́ ìbí lẹ́ní? Akóredé ló ń ṣọjọ́ ìbí lẹ́ní. Àlékún owó, àlékún ọmọ, àmín. Àlékún owó, àlékún ọmọ, àmín. Happy, happy, happy birthday fún ẹ, Òṣùpá. Kígbà ọdún dọdún kan fún ẹ, àmín o.
Tí mo bá ṣeré mi, tọmọdé tàgbà wọ́n sọ pé mo mẹ́ni tó ṣeré yẹn o. Èmi gangan lèmi ò ní fẹ́ lómi ṣe mí. Ọ̀yá máa gbọ́ mi, Òṣùpá Saheed o, happy birthday to you, wàá ṣọpọ̀ ẹ̀ láyé. Bàbá Abdulhakeem, bàbá Suliyatu, ẹ̀gbọ́n tèmi Àbákẹ́, Alájà Mujida, Wábíláì Taofik, Àsìbùnàláhù. Èmi gangan lèmi ò nífẹ̀ẹ́ lómi ṣe. Happy birthday to you.
Ga jù mo fẹ́ ga tán nítorí ta ni King Dr. Saheed Òṣùpá Àyìnlá Adé onímọ̀ lọ́jọ́ ìbí ẹ̀ ò kò pẹ́ láyé. Ẹni ọjọ́ ìbí bá bá láyé kó ṣọpẹ́, kó gbàlù, kó fi dúpẹ́ fọlọ́run tó dá sí i. Àwọn kan náà jọ bí yín o, wọn ò sí láyé mọ́. Àwọn kan ń bẹ bí aláìsí. Èyí máa ló fa sábàbí o tó fi yẹ kẹ́ ẹ dúpẹ́. Happy birthday to you, King Saheed Òṣùpá kẹsàn.
Òṣùpá Saheed ló lékún lọ́dún lónìí o. Akóredé ọba orin ò kẹ́pẹ́ láyé o. Ìgbà ọdún ọdún kan fẹ̀yìn bàbá Súlíyà. Mo ní máa ń dètò Akóredé ló lékún lọ́dún lónìí o. Akóredé ọba orin ò kẹ́pẹ́pẹ́pẹ́ o. Ìgbà ọdún ọdún kan fẹ̀yìn bàbá Súlíyà.
Àríyọ̀ producer, mo bọ́ lọ́jọ́ bí dúpẹ́ Òṣùpá Saheed. Ọmọ òkun ọlámọ̀ṣúndì, ọmọ alájà tó ìbádùn. Mo bọ́ lọ́jọ́ bí dúpẹ́, èmi máa bọ́ lọ́jọ́ bí yọ. Aláwòrán dákún má ṣe yín lópin oore. Òṣùpá Saheed ó ti ṣe iná àtúnṣọpọ̀ ẹ̀ láyé. Òṣùpá ẹ ti ṣe iná, ẹ̀túnṣọpọ̀ ẹ̀ lórí ilẹ̀. Ẹni ní ẹ̀kú ló máa kú, ẹni ní ẹ̀tẹ́ ló máa tẹ́, ẹni ní ó jábọ́ ló máa jábọ́. Ìwọ ò mà ní dọ́là rẹ̀ yìí lọ́lá nábì Muhammadu ò ní dẹ́ni ẹ̀sìn láyé.
Ayáríyọ producer ló ń kí ibà mi Akóredé. Alhaji Saheed Òṣùpá Láyìnládé, ọmọ ní Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbíjẹ̀ karahun, Ìbàdàn májà májà tó fi kára wájú lẹ́rú. Happy birthday to you, long life and prosperity.
Ìgbà ọdún ọdún kan ní, many happy return.
Ó tó lọ́pẹ́, ta ló ní kò tó lọ́pẹ́ o? Ọlọ́run tó dọ́bà sí kò jẹ́ kóyàn kú ó tọpẹ́. Ẹ wà láyé wà láyé rẹ o, ọpẹ́ ló yẹ. Èmi Alhaji Abdulateef Kẹ́hìndé Oríyọmí tí gbogbo ayé mọ̀ sí Àṣeyọrí Olúfimọ́, èmi ni mò ń sọ̀rọ̀ yìí o. Mo wá ń fàsìkò yìí kí Alhaji King Dr. Saheed Òṣùpá pé wọ́n kú ọjọ́ bí. Happy birthday, long life and prosperity, king of music, Masha Allah.
Irun onílọ́jọ́ bí ọba orin, onílọ́jọ́ bí ọba orin, King Dr. Saheed Òṣùpá o, kẹ́mi ogun látọ̀, kọ́ba gbó kọ́ba tọ́ kọ́ba pẹ́ o, èmi tẹríba fórí adé.
Happy birthday, King Dr. Saheed Òṣùpá. Ìgbà ọdún ọjọ́ kan ni o. Ẹ ti ṣọdún yìí, ẹ ṣí ẹ̀mí nínú owó, ọlá, ẹ̀mí gígùn àtàláfíà. Long life and prosperity.
Aṣíwájú, mo rọ́wọ́ Ọlọ́run Ọba kò fi mí ṣeré. Mo rọ́wọ́ Ọlọ́run Ọba kò fi mí ṣeré. Mo rí lánàá, mo rí ń jẹta, kò fi mí ṣeré. Mo rọ́wọ́ Ọlọ́run Ọba kò fi mí ṣeré. Happy birthday, ọba ńlá Saheed King Òṣùpá o. Ẹ̀mí á ṣe púpọ̀ o nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà, ẹ̀ṣẹ̀ àmín.
Mò ń gbọ́mọ lọ́kìyà ẹ̀, mo fẹ́ forin kórin fúnra ẹ̀, ọba orin Òṣùpá Saheed, mo rí mo pè ní lọ́jọ́ ìbí ẹ̀. Ọdún èyí má ṣe é dáṣe mọ́, kọ́ba orin ṣọ̀pọ̀ ọdún láyé. Ó yẹ bá mi kọ́ba orin Òṣùpá kan tó jẹgbẹ̀rún ìràwọ̀ lọ. Ọmọ ṣàkìtì wọ́n wọ́n ìrè máa kí ẹ délé. Ọmọ ṣàkìtì wọ́n wọ́n ìrè máa kí ẹ délé. Ọmọ búnibúni òbẹ́ bú wọ́n tí wọ́n tí. Ọmọjọ́ ńlá bàbọ́jọ́ gbogbo. Ọmọ rí ní rí ní bẹ̀rẹ̀ bú yẹ̀kẹ́ bú yẹ̀kẹ́. Ọmọ òṣónú lé ògbà lọ nílé ayẹyẹ. Ọmọ òṣónú lé ògbà lọ nílé ayẹyẹ yìí kì máa ìṣàlọ́fẹ́ ni tí o fẹ́ràn ẹni.
Happy birthday to you, ọba orin King Saheed Òṣùpá. Ọlọ́run tó ní mímú tọrọ ní fọ́mọkùn ọ̀la. Bẹ́ẹ̀ tí lẹ́kùn lọ́dún lè ní òtàwá bá yọ̀. Gbogbo ìgbà yìí tó kùn tóun tẹ máa lò lórílẹ̀ ayé. Kọlọ́hún dákun túnbọ̀ jẹ́ ọdún ju tàtẹ̀yìn wá lọ. Ọba orin. Ó tọ́ ká bá Saheed yọ̀, ká bá wọn dúpẹ́. Èdùmàrè ló ṣàwọn lẹ́ṣà lórílẹ̀ ayé. Ayé wa ń fi ohun tó ń bẹ lọ́wọ́ wọn ṣùgbọ́n orí pípé. Ayé ń fi ohun tó ń bẹ lọ́wọ́ ẹ̀ ṣùgbọ́n ẹni tó lọ́wọ́ bá dá. Òṣùpá, gbogbo ìgbà yìí tó kùn tóun tẹ máa lò lórílẹ̀ ayé. Ọlọ́run túnbọ̀ dákun jẹ́ ó dùn ju tàtẹ̀yìn wá lọ.
Kíkú má má pa fún wa kárùn má má ṣọba orin. Kíkú má má pa fún wa kárùn má má ṣọba orin. Happy birthday to you, Kingi Kingi.
Ẹ̀gbọ́n mi Alhaji Saheed, La ilaha illallah, La ilaha illallah, Muhammadu Rasulullah, La ilaha illallah. Happy birthday to you, Òṣùpá. Happy birthday to you. Long life and prosperity. Happy birthday to you.
Ọjọ́ bí ẹ̀tún tí kò ti já sọpẹ́, King Dr. Saheed Akorede.
Bọ́nṣàkìrán àlìkọ́mọ́rí lílà ìkàlìkì kọ́mọ́rí òmùrà ń tẹ̀sí ìdòbí ṣokòrè Òṣùpá fa àǹtàmùdásírun. Aláyìn làyìn lọ́hùn ló fi kóre dé. Aláyìn làyìn lọ́hùn ló fi kóre dé. Saheed dolórí eré ọmọkùnrin ọ̀la ó tún ń ṣàfọ̀mọ́ bí alájà tó yí bá àwọn ayé jẹ́rìí sí pọ́mọ lọ́mọ mọ́ṣúdì o. Bàbá mi king of music àlìkọ́ ọmọrí ṣàlékún ọpẹ́ lónìí kíngí kíngí ó ti sẹ́ẹ̀tì kó má skátà mi ara ẹ bọ́ bó orin ṣáàmì ànákírátúbà dalẹ̀ máa rí fàájì tọ́náwó rẹ̀ onídẹ̀ẹ́ni à ń júwe lóní ọjọ́ bí rẹ̀ August 7 onírántí ẹ̀ kò bú sẹ́kùn lọ́la Muhammad.
Ká ṣe rántí ọjọ́ ìbí ìdẹ̀ra ló jẹ́ o. Fẹ́ni mòrè tọ́lọ́mbà ṣe tó tún mọ̀ pé dá.
Dúpẹ́ fọlọ́run ọlọ́jọ́ ìbí torí pé ó tọ́pẹ́ o. Òrè àlékún nínú ayé ẹ̀ bó ṣe lé lọ́dún.
Àlékún àìsíkì lọ́rọ́ máa fi já sọpẹ́, Òṣùpá wọn ti ń lé lọ́dún ébà wọ́n sì lè kún owó. Àlékún àìsíkì lọ́rọ́ máa fi já sọpẹ́, Òṣùpá máa ti ń lé lọ́dún ooo. Òṣùpá máa ti ń lé lọ́dún, òkìkí wọ́n sì lè kún owó. Àlékún àìsíkì lọ́rọ́ máa fi já sọpẹ́.
Òṣùpá máa ti ń lé lọ́dún.
Ébà wọ́n sì lè kún owó. Àlékún àìsíkì lọ́rọ́ máa fi já sọpẹ́.
Ara máa gbé mi. Ẹ̀mí lójú kọ́ ló ń lọ́ra, ẹ̀mí ẹ̀ Òṣùpá tẹ̀mí ẹ̀ bá wà kí lọ́lọ́run ò lè ṣe. Ẹ̀mí lójú kọ́ ló ń lọ́ra, ẹ̀mí ẹ̀ ò bẹ̀mí ẹ̀ bá wà kí lọ́lọ́run ò lè ṣe. Ẹ bá sọ pé oṣù ẹ ti pé lọ́dún ṣe wọlé, Òṣùpá ẹni fèyí sòpin ọdún. Happy birthday.
Òṣùpá, kí ló yẹ kí n ṣe fún ẹ o? Tíjàní ìmọ́lẹ̀ tó jàdúrà lọ nífa, àdúrà lọ ẹ ń fẹ́. Òṣùpá, níbi ó ti ga dé, ò ní bá wọn ṣubú láéláé. Òṣùpá Sáìdì ọ̀gá wa o, ibi ẹ ti ń gun mọ́tò dé, ẹni bá wọn fẹsẹ̀ rìn lọ síbẹ̀ bò wọ́n lámú wọn mọ̀ wọ́n mọ̀ oníṣẹ́ ńlá.
ربنا رب الخلائق، ربنا رب الخلائق، نجنا من شر زمان، نجنا من شر زمان، واتنا منك السعادة، واتنا منك السلامة، ورضا من للهمان، ورضا من للهمان. Òṣùpá, ẹni dẹni àná, ẹni dẹni ẹ̀tẹ́, ẹni dẹni àbùkù, ẹni dọ̀là rẹ̀yìn. Ayé òní fi ń pìtàn tí ó da wọlá tó títóbi Ọlọ́run, wọlá nàbíwá Muhammadu. Ẹ ti ṣọdún èyí náà, ẹ máa ṣọ̀pọ̀ rẹ̀ sí, ẹ ṣe 80, ẹ ṣe 90, ẹ ṣe 100, ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ọlá, nínú ẹ̀mí gígùn, nínú àlàáfíà. Wọlá títóbi Ọlọ́run ọba, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.